Dúpẹ́ oore àná, mo dúpẹ́ oore òní, mo dúpẹ́ oore ọ̀la, torí wọ́n ní yìnyín ní ká tún lè ṣe mí. Mo dúpẹ́ fún wíwà láàyè, mo dúpẹ́ fún àǹfààní láti lè rí ọjọ́ tòní. Ǹjẹ́ ìwọ mọ oore? Ṣó ń dúpẹ́? Ó mọ̀ pé ẹni tó bá mọ oore, ẹni tó bá dúpẹ́, òun náà ló tún máa rí mi. Nítorí ìdí èyí, ní gbogbo ọjọ́ ayé wa, ní gbogbo ọ̀nà àti ìrìn àjò ibi táyé bá táfẹ́fẹ́ ayé bá gbé wa dé, ká máa dúpẹ́, ká máa rántí Adẹ́dàá Ṣẹ̀dá, ọba tó jẹ́ ká wà láàyè, èyí tó dá wa, tó jẹ́ ká láǹfààní láti máa wo ètò Queen Madiva Show. Drum roll, are you ready? Ṣé ti ready fún episode? Torí àlejò mi tí mo gbé wálé ní, ẹ bá rí fìlà bíi ti ajá o, láti bí aṣọ tí wọ́n wọ̀ ẹ ti máa mọ̀ pé nǹkan ń bẹ. Ẹ sọ nǹkan ń bẹ. Orúkọ tèmi ò yípadà, Tèmítọ́pẹ́ Àríkẹ́ Àdé Àbímbọ́lá, aya Àkànní tí ò ní rival. Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣé ti ready? Ẹ jókòó, ẹ fẹ̀yìntì, kẹ́ relax, ẹ gbé cup yẹn. Ṣé whisky ni? Ṣé tea ni? Ṣómi ni? Ṣé champagne ni? Ṣé wine ni? Ẹ ṣàfikún sí, kẹ́ jókòó, kẹ́ fẹ̀yìntì, torí lórí ètò yìí ẹ à ń lọ on a long ride. Ẹ ká lọ dance àkàjọ, tá a bá dé, ètò ń tẹ̀síwájú. À ń bọ̀.
Don da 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 da. Don da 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 da. Samba.
Ètò ṣì ń tẹ̀síwájú. Àlejò mi, wọ́n ti wà nílé agodo pẹ̀lú mi. Wọ́n ti mo sọ fún yín pé bọ́ ṣe dé, wọ́n gbára dé ni o. Ṣé bọ́ tiẹ̀ ṣe wọlé láì sọ̀rọ̀, ìmúra wọn ti jẹ́ ká mọ irú èèyàn tí wọ́n jẹ́. Ṣé ti ready? Bójúbójú ó olóró ń bọ̀. Ṣé kí n ṣí, ṣé kí n ṣaṣọ lójú eégún àlejò mi? On the count of one, two and three, àlejò mi tí mo fi tìbàdàn tìbàdàn, tọ̀yọ́tọ̀yọ́ kíkàbọ̀ sórí ètò Queen Madiva Show, arákùnrin ìlú mọ̀ọ́ká, the super multi-talented Beriola. Drum roll. Ọtí ń bá mi lù ní, ẹ má worry, ẹ máa gbọ́ lù. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ẹ̀ka àbí mi?
Ẹ kú dédé àsìkò yẹn níwọ̀n tí a bá ti sọ ń lọ.
Ẹ kú dédé àsìkò, iṣẹ́ wa dáadáa.
Dáadáa làwọn ṣe, dáadáa náà la bá.
Àlàáfíà la wà o.
Láti bí góyìn láti ẹ̀ ti máa mọ̀ pé nǹkan mo, ẹ má worry, bàbá táwọn ọmọ sọ pé tí ń rí báyẹn, bí mo ṣe ń sọ gbogbo fìlà dórí ìgò dórí bàtà, gbogbo ẹ̀ báyìí náà lẹ̀ ti ń rẹ́ rí pé ó kì í síbẹ̀. Mo ní láti lọ change aṣọ tí mo wọ̀ bọ́ ṣe wọlé pé ah ah ah, Beriola, kí ló dé? Ṣọ́ràn yín sí mi ni? Ṣé wọ́n sọ pé kẹ́ wá kó gbogbo fashion Yorùbá fashion lọ ni? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́ bí kí ni inspiration behind dress sense yín?
Mo kàn jẹ́ káwọn èèyàn mọ̀ wípé a lè ṣe àṣà wa ní ọ̀nà mìíràn tó tún máa jẹ́ káwọn èèyàn tún wò pé àá, ṣé àṣà wa náà tún lélẹ̀. A kàn try láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ara wà lọ́wọ́ wa náà ni.
Ara ń bẹ.
Yeah, lóríṣiríṣi pé tá a bá rán báyìí, tá a bá dẹ̀ tún rán ní the other way náà, a kàn jẹ́ káwọn èèyàn mọ̀ pé a ní lọ́wọ́ àdìmẹ́rù.
Okay. Now ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ta ni Beriola?
Orúkọ mi Beriola, orúkọ táwọn èèyàn máa ń pè mí tí mò ń jẹ́ gangan Ayọ̀ṣínà Khalid, but stage name mi ni Beriola. Beriola, mo jẹ́ ẹni tó máa ń kọrin, ẹni tó máa ń jó, ẹni tó máa ń kí oríkì, tó máa ń ṣe oríṣiríṣi tó ṣàníṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá àti gbogbo ilẹ̀ adúláwọ̀ lápapọ̀.
Yorùbá.
Bẹ́ẹ̀ ni màá ṣe mú.
Okay. Now, fún àwọn tí wọ́n mọ Beriola dáadáa, tí wọ́n ń tẹ̀lé wọn lórí social media platforms tó mọ̀ wọ́n dáadáa, one minute you have the Oreo, the chant, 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 and the next minute you're hearing, "Okay, so I was going through there." Ẹ máa ṣe 30-second switch, bẹ́ẹ̀ máa ń switch yẹn. Mo fẹ́ kẹ́ kí àwọn aráalé again, kẹ́ wá kí wọn bí ẹ ṣe máa ń switch accent yín from the indigenous Yoruba language to the British American accent.
Oh, yeah, now.
Come rolling, action.
Gbogbo ẹ̀ máa wá wọlé. Gbogbo ilé pátá, mo kí yín, ẹ kú àfìdíbalẹ̀ níbẹ̀ ń.
Èmi Beriola Ayinde ní kí n yan ọlọ́jẹ́ ọkọ̀ ya Aláròǹdó.
Ṣé.
And thank you very much for joining. My name is Beriola. I'm at the moment at Queen Madiva's show. We're having a good time anyways. So I'm not going to talk too much. Ìta sọ yìí náà ti tó.
I already talking too much.
So we're not going to talk too much though, yeah.
Okay, mo wish pé mo lè sí oúnjẹ, àmọ́ tí má sí oúnjẹ sì máa ṣì wà nú ẹ̀. Ó ṣàtìyẹ yín, ó sì máa wọlé. So báwo ni, how do you switch from, I've seen people ask you, are you British? Are you American? Ṣé ẹ ṣe course?
Oríṣiríṣi.
Ṣé ṣe course tí ó require yín, learning?
No. I mean, no, mi tiẹ̀ wá ṣe any course kankan. Ó kàn dàbí pé, ó dàbí pé nǹkan tó ní kálukú bá fẹ́ fúnra ẹ̀ ló máa ránṣọ mọ́. Like, I am obsessed with when people speak the right English from childhood. And then I grew up in an environment tó jẹ́ pé wọ́n tẹ̀ kí n sọ òyìnbó ń bẹ̀. So mi tiẹ̀ wá ṣe any course kankan. So ó kàn jẹ́ pé ẹ̀bùn náà ni a máa kà sí. Because long even before I traveled, I've been speaking accents tó jẹ́ pé everybody máa wò pé, ah, báwo ni, báwo ni, báwo ni, báwo ni, how come? I could remember my first time tí mo lọ sí UK. I was called for an interview, and the consular that was asking questions was like, "I'm sorry, how did you get your accent? Because your kind of English is totally different. You don't sound like a normal Nigerian." It was like that. We're just having that conversation. I was like, mo lè ṣàlàyé pé jọ o, má tún fi yẹn deny visa o. But she was like, so sure pé wọn ti deport ẹ? Were you born here? What was your primary or your secondary education? Was it in the UK? And all of that. So mo sọ, no, it's just talent. I do this, I do that. I used to have an uncle. And then uncle kan ni mo tiẹ̀ wá ní tó jẹ́ pé he lives in the UK. I've never been. So anytime it comes to Nigeria, we're always like together. And then tèmi bá fẹ́ get nǹkan, that's one of the gifts. It was not going to stress me. Once I like it, I'll get it. So I was like, oh, he speaks nice, because I didn't even know the difference between accents. Long, I could remember tó jẹ́ pé ìgbà kan wà mi mọ̀ bóyá America accent, mi mọ̀ bóyá UK, I don't even know. But so when he was speaking, I was like, oh, I won't go to more. Now when he sees me speak, he would be like, "Má ṣe mọ̀ pé ẹ̀yin mo máa ń wò back in the day." So when he comes to Nigeria, he doesn't speak Yoruba. Ó máa rán mi ṣe àjọ máa wà pọ̀ bóyá bí oṣù 2, oṣù 1. Anytime he comes to Nigeria, but we're always having conversation. So táwọn bá ti sọ̀rọ̀, I just pick things up. And from there.
Wow, that's
Jẹ́ táwọn kan rí mi nígbà tí mo ń sọ accent, wọ́n ò pé dákun, wo ló ti mú accent sí?
Because I can imagine, the ara nǹkan tí mo fẹ́ràn lára yín ni switch. So each time tí máa ti rí fídíò yẹn, I'm always looking forward to, I want to listen to Beriola, yes.
The switch of the accent.
But the moment you start, bá ṣe wá dé airport, the next thing I hear is, so I just got to there. I just, kí ló ṣẹlẹ̀? Bàbá yìí, calm down, farabalẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Oh, God.
And mo ti máa ń fẹ́ béèrè pé ṣé ẹ lọ ka, like ẹ lọ kọ́, àwọn kan máa ń kọ́, àwọn kan máa lọ ka ìwé wá ṣe course to.
Àwọn kan máa ń kọ́. Àwọn kan máa ń kọ́, but àwọn anyway no, ó ṣe kọ́, àwọn èèyàn máa ń kọ́ náà, but no, mi nǹkan lọ́wọ́ anybody.
Irú èmi yóò lè kọ́, a máa pẹ́ gan.
Ó tó dàbí pé ẹ ṣe mọ̀ pé ẹlòmíì gan ó lè lọ sí bí èmi sìn tí n bá dé anywhere o, tí wọ́n bá ń sọ èdè kan tí mo bá like ẹ̀, kò lè gbà mí ní ìṣẹ́jú mélòó kan àbí ọjọ́ péréte, máa make sure ó dẹ̀ máa rí bó ṣe ń sọ gangan níbẹ̀. That's one of the gifts that
Bí irú Chinese, bí Korean.
Tí n bá like ẹ̀, ó máa bọ́ sí mi lẹ́nu bẹ́ẹ̀.
Ẹ lè máa sọ chọ.
Tó bá ti wù mí, tí n bá like ẹ̀, definitely will come.
Okay, so Beriola, how did the journey start? The Ibadan boy, were you born in Ibadan? Àbí ṣé kò lọ bí yín sí tẹ́ wá padà sí Ìbàdàn?
Yeah, I was born in Ibadan. No, I was born in Ibadan. I was born in Ibadan. And then when I was 6, mo wá lọ gbé ní Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin. So
Palace Aláàfin gangan.
Mo máa ń lọ perform for Aláàfin back in the years. Aláàfin Adéyẹmí ni o. Yeah, I'm Coach Palace Aláàfin. I'm just telling you when you mentioned it. So mo lọ Ọ̀yọ́ ni mo ti parí primary school, secondary school, even mo ti lọ sí tertiary institution, mo lọ sí College of Education. So my formative years, all my life, basically, Ọ̀yọ́ Aláàfin ni mo ti dàgbà tí mo ti mọ most of the things tí mo fẹ́. Yeah.
Tẹ́ fi ń ṣe. So now, báwo lẹ ṣe discover talent chant?
Báwo ni mo ṣe discover?
Is it chant before dance or before Chant?
Dance started everything.
Okay.
Dance ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Yeah, I take her through journey.
So how was it like? Èmi naturally, ó dàbí kíní ẹ̀ dàbí magnet. It's like a divine something. It's not like maybe I need to look somebody else, mo rẹ́ nìkan mọ́ ni mo fẹ́ lọ ṣe, no. Like I always tell people that what I'm doing right now, mo ti mọ̀ pé mo máa ṣe láti ìgbà tí mo ti wà níbi ọmọ ọdún 7. Ẹlòmíì máa ní jọ ṣó lọ́pọlọ, ṣó lè ronú gbà yẹn. Like I'm just telling, but I know it myself, you get. So I'm just naturally connected to anything tó bá jọmọ́ àṣà Yorùbá. So it's like when you hear something, kó má mọ̀ wà kàn. So there's this connection tó yẹ pé bóyá mo rí àwọn tó ń jó bàtà ni àbí mo rí àwọn tó ń kéwì, ọkàn mi ṣàmà nà mọ́ bẹ́ẹ̀ pé, ah, ó dà pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀. So the force, I didn't see anybody. I just said like, ó dàbí kéèyàn wà ní ìta, kán wá play orin bíi márùn-ún nínú ilé, kó wá pé, ah, ewì yẹn gangan ni. Do you get that kind of illustration?
You get Attention.
So it was just natural for me, and then mo kàn develop ẹ̀ fúnra ara mi ni mo wá find way pé, okay, this is what I love and this is what I'm gonna do, and I have been doing it.
Wow, that's good. So kí ni ṣe lè rántí first performance yín and how do people take it?
My first performance, mo ti ṣe oríṣiríṣi because mo lọ ní ìpele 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 káàkiri. Àwọn performance tí mo kọ́kọ́ ṣe kò dàbí àwọn performance because mo wà nínú group lọ́yọ̀ọ́ nígbà tí mo wà ní kékeré, kó tó di pé èmi náà tún wá padà ní group, kó tó di pé mo tún wá lẹ́yìn group, a tún move, a tún bọ́ sí bẹ́kà lóríṣiríṣi. So there's like a journey tó jẹ́ wípé it's like in different phases báyẹn. So my first performance, mi ṣé mi lè sọ pé first because àti máa ń perform láti kékeré.
First performance As an artist, like, okay, any lead, any leader group.
Okay, I mean a leader group.
and one invite him for an event and it's not like someone has to say ẹ̀yin báyìí ló máa dúró sí.
Yeah, it was nice. It was nice.
Ẹ̀yin kò dúró Yes.
As the leader of a group. It was nice. And when you're like it was something that was totally different. Because nǹkan tá à ń ṣe náà wà like àfi tó bá jẹ́ pé o like nǹkan gidi ló kù. You definitely like it because we're promoting Yoruba culture, African culture. So regardless, àwọn èèyàn kan pé ah, they were really encouraged because lots of people, they're always like, ah, báwo lọmọ kékeré tó ṣe wá ń gbé, because a lot of my friends, they're listening to the likes of Wizkid, Davido, and they're like, ah ah, ìwọ tó wá ń ṣe. So they always like appreciating me. But àwọn àgbàlagbà ló máa ń sábà jẹ́, kò ń jẹ́ àwọn ọmọ kékeré bíi tiwa báyìí.
Ẹ má worry, with time, ṣe mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe, mo rántí pé èmi àtẹ̀yàn kan ní this same similar conversation. I meant to say they listen to àwọn, ṣé in the next 15, 10, 30 years ṣáṣì máa àwọn orin sọ ní òbí mi tẹ́ bá lọ wọ àwọn orin tó ń kọ́ gan sìn, they wọ́n sì ń pick from.
Inú ẹ̀ náà ti
No, I have a Simi song tó no kò ní choice than bring Baba on And we have Barry J, we have a lot of artists tó yẹ pé wọ́n ń fi orin Ọlámídé ọmọ Anífowóṣe.
Bring Baba on board. I saw that, yeah.
Before you know it, someone else náà máa tún pick it. So báwọn ṣe ní knowledge yẹn náà ni wọ́n ṣe mú.
Ṣebí ìkan náà ni gangan That's it, and it keeps trending.
You get so And so kò sí ní nǹkan tó bá ti jẹ́ evergreen, evergreen ni, kò lè parẹ́.
Bẹ́ẹ̀ni.
Bákan bákan bákan, àwọn ọmọ kan wà tó jẹ́ pé bó ṣe bí ayé ṣe lajú tó yìí, orin tó sì ń gbọ́ tó bá jí láàárọ̀, òun sì làwọn sọ ní òbí àwọn orin táwọn kan tiẹ̀ mọ̀. Ọmọ mi á sọ pé, "I don't know who is he. I don't know him," but then no, so nǹkan tẹ́ ń ṣe, nǹkan àṣà, nǹkan tí ò lè parun ni. So for life, forever, as long as we have the Yoruba tradition, kò lè parun láéláé. So legend in the making and evergreen thing lẹ́ ń ṣe. Tó bá ní kẹ̀kẹ́ describe sound yìí, how do you describe your sound?
How am I gonna describe it?
Kò só yàtọ̀.
Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo ṣẹ̀ṣẹ̀ create new genre of music tó jẹ́ wípé, and it's the first of its kind, and then ó dàbí bá ṣe ní Fuji, ta ní àpàlà, ta ní juju, ta ní afro lóríṣiríṣi. So there's a new sound called Becca, which I created. So Becca wà lélẹ̀, ó jẹ́ nǹkan àkọ́kọ́ in the world in the sense that wípé gbogbo àwọn orin tí mo dárúkọ ń sìn, gbogbo wọn náà ní rudiment tiwọn, ibi tí wọ́n ti ṣẹ̀ wá. Bí tẹ́ bá gbọ́ Fuji nsìn, ẹ máa mọ̀ pé bóyá láti bí àwọn tó máa ń jí wéré, àwọn tó máa ń ṣe wákà kind of thing. It's not like it's a Yorùbá Yorùbá thing.
Tẹ́ bá wò dáadáa pé àwa Yorùbá, tẹ́ bá délẹ̀ Yorùbá, kò ń ṣe fújì là ń ṣe nílẹ̀ Yorùbá. Bí ká máa kéwì, ká máa kí oríkì, ká máa sun rárá, ká máa sun jálá, ká máa pẹ̀sà. That's our thing. But ever since tí ó ti rí báyẹn, kò tí it has never been done in such a way tó jẹ́ wípé àwọn èèyàn tún máa lè gbà. So that's why tí mo ṣe wá create Becca to modernize gbogbo àwọn oríkì wa, ẹ̀sà wa, rárá wa to the international stage for people to see. So in short, Becca is like the combination of a pop sound with a traditional sound. Tó jẹ́ wípé méjèèjì coming together is what Becca is all about, because I do some R&B as well, like kind of, and then bringing méjèèjì papọ̀ ó ní what Becca is all about. So it's just something that people need to experience so they get to know what it's all about, Gogo.
Okay, ẹ ní láti experience. Èmi ti experience 3, 2, 5, countless some events that I would not even know I'm there. You know, when they call Becca. By the time I Beriola, by the time I have to say, "Ah, Beriola," kí n tó dijú, kí n tó là, mi rí Beriola mọ́, mi dẹ̀ ní fẹ́ dìde kí n máa wá superstar kiri. So I just sit there like, okay, oh. So sometimes I will just, when I see you post some event, and I'm there were any party, but Yeah, and I am always happy to watch you.
Oh, really?
Like, I always love to watch you perform because ó máa wà fascinating. Wọn kọ kí ló ṣẹlẹ̀ bọ́bọ́ ìkàntà.
Don't worry, our Beccalization is coming. You must come.
I have to be there. Because I ṣe recently, the last one you did, at I think Mike something something.
Mike Adenuga Center, Alliance Francaise.
Ikoyi. Yes, Mo ti ẹ̀rọ yẹn àkọ́kọ́ dé ẹ̀yà ara ilé, mo ṣe débẹ̀, kò tiẹ̀ sí space fún mi mọ́ láti jókòó. Ó sì kún díẹ̀ kí n sọ pé ok, ẹ jẹ́ máa lọ, kí n tó ṣàwà rí ẹni tó sọ pé àánú ẹ má worry, màá dìde fún yín láti jókòó, and mo regret staying back.
Ṣá má bínú, àti bèbè
We had fun. I had to stay from beginning to the end because back to back to back fun ni. Àmọ́ nígbà tí a ti mọ Beriola, following the journey back, it was Beriola and Larondo. Larondo ńkọ́?
She's fine.
She's fine. Ṣé wọn pé for a very long time, we've had different stories. Is Larondo your girlfriend? Is she your sister? Is she your wife? Is she, who is Larondo to you?
She's my immediate sister. That's what a lot of people, they're always asking. She's my immediate sister.
Larondo.
The same dad, the same mom. No, ni àwa méjèèjì. So we've been together from childhood. We've been like that from childhood. She's my right after me, the same dad, the same mom. So we're always performing together. We're always doing things together.
Báwo wá ló ṣe rí lára, mommy àti daddy, seeing you, sing Yoruba tonight, she drums so well.
And then do you know the funniest thing is that my mom gave birth to Yeah, she does it nicely. My mom gave birth to our mẹ́ta. Our mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà dẹ̀ là ń jó. Our last one just like maybe I'm not gonna say she dropped. She didn't drop, but she's not been like the way it used to be back in the day. But and then our last born, she dances the way I dance, the same energy level, the same action, energy, everything.
Ṣé mommy àbí daddy?
Nobody, nǹkan tó wà tí wàá ṣẹlẹ̀ ni pé àwọn méjèèjì ò kì í jó. Mo ṣe sọ pé lẹ́ẹ̀kan pé kí ní ẹ̀dá bíi magnet. I was the one that went out of my way to make sure everybody is on that track. So my daddy mi ò mẹsẹ̀ gbé, mummy mi ò ń jó.
Mo lè imagine tẹ́ bá ń jó tẹ́ ṣe.
Yeah, àwọn gan máa wò pé, "Ah, ah, how come?"
Àwọn pé níbo ni gbogbo energy ti wá?
But my surname is Ayanshina. So my father's side, ọmọ Olinu, ọmọ onílù ni wá.
I was almost saying that pé Ayanshina, there definitely be a grandfather or great grandfather,
Yeah, my father, yeah, my grandfather, onílù ni wọ́n nílé family. And then my mommy to àwọn náà, ọmọ eléégún ni wọ́n. So the combination of both, but they don't know how to do the job though. And I'm just doing it.
Nǹkan tó bí ẹ̀yin fún ni ẹ̀yin wá kó méjèèjì papọ̀. Ẹ wá di
Anigilájẹ́ ká ṣeré wa.
Eh,
Anigilájẹ́ ká ṣeré wa o, òun lọ́nà ẹ gbowó bọ́tà.
Ohun mi kì í náwó bọ̀, debit ni màá rí. Ẹran lẹ́yìn ká dókè lọ́nkà lọ jó díẹ̀, tá a bá padà dé, ètò ṣì ń tẹ̀síwájú. À ń bọ̀.
Don't do da da da. Don't do da da da. Samba.
Àwa dé, àwa dé dé, àwa lọmọ tán. Beriola is in the building. Ẹ tí mo kọ kí ló létí pé màá mo kọrin actually, mo kàn enjoy conversation mi dàmọ́ pé bá ṣe lọ òkè yẹn, ẹ ti rí díẹ̀ nínú àwọn gbogbo. Ẹ má worry, ara mi ti gan, mo understand, but ẹ ṣáà ń feel movement yẹn. But tí Beriola bá jó, tó bá jó níbi tẹ́ bá wà, ah ah, Ẹ máa wọ̀ pé kí ló ṣẹlẹ̀? Are you a girl or a boy?
Kí wá tí wàá la fẹ́ ṣe?
Beriola. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ̀yin náà kúlé.
But mo fẹ́ bi yín very critical question. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe máa ń múra, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, bẹ́ẹ̀ ṣe máa ń lọ, tẹ́ máa ń sọ̀rọ̀.
Bí ejò. Ẹ fi ejò sí.
Are you
Lots of people máa ń bi mí náà question. I'm not gay o. Ẹ mú nǹkan tí
Ṣé mọ́?
Ṣé mo ṣe kí nìyẹn? What does that mean?
Ah, gay ni yín gbà yẹn.
Báwo kí lè sọ?
Tẹ́ bá ti mọ̀.
Ah.
Ṣé mọ́ ń fáyà?
Ok, ìyẹn lẹ́yìn sọ. Ah, mi mọ̀ àṣẹ ní màmá fire fire everybody.
Oníranù ni yín. Ẹ mọ̀, ẹ sáfẹ́ tí ń síwájú. Why? Mo béèrè bóyá gay ni yín torí a lot of people when Africans, yeah, tó bá ti rí pé òun, then the way you talk, you are very flexible, the way you walk.
Èmi ò mọ̀ tẹ́ ẹ sọ. Ẹ̀rọ ṣé ó ní bákan tí ṣe ń sọ̀rọ̀ nítorí kò yé mi.
Ẹ̀yin náà mọ̀
Èmi ò mọ̀. I have no idea. This is how I talk.
This is how I talk.
And the way I'm talking at the moment, does it sound like a person?
Yóò sound, ó sound.
Ẹ pọ̀ lọ́hùn. Bó wà- ẹ
Bí bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ wo ṣú ẹsẹ̀ wọn. Ṣe rí Bàtà wọn ní kónkó kónkó kó.
Ṣé nǹkan tó.
À ṣe mọ̀ pé African mentality, when they see you, wọ bàtà gogoro.
A ní láti change. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo ọkùnrin tó wá ṣe bí obìnrin ní báyìí?
Tẹ́ bá tẹ́ tí n bá béèrè nísìn, tẹ̀lé dá mi lóhùn lórí ètò ìpa I'm not gay. A lot of people will still have that mindset pé àbúbọ̀ ìgbọ̀bọ̀. Àmọ́ ara àwọn obìnrin tó ń kọ́ wẹ́wọ́ wọn léèyàn kan tó ń àjọ wá sí event yẹn, ó really, ah, ó tún sọ pé àká ní pé Beriola tó wá lọ pé bọ́tà bá fẹ́ra wá ń sìn same height ni wá ń sìn kámẹ́rà tó wá lọ ga díẹ̀ jù mí lọ, ah, máa kó síbẹ̀ bọ́dà yẹn pé gay ni bọ́dà yẹn náà. Ah, ó ṣe súnmọ́ kò bí ẹ̀yin obìnrin sí yẹn bold, you go close and I like you, I love you, I know, but sorry, are you? I'm not gay. Oh, do you like me? I like you. Ó dà lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, but mo mọ̀ pé tí mo wọ́wọ́ yín ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ má rí gan àní mọ̀ bẹ́ẹ̀ má rí àní mọ̀. Ọlọ́run á ṣàánú ayé yín. Are you married?
No.
Are you engaged?
No.
Torí mo dẹ̀ béèrè torí àwọn àbí ṣé mo rí ire àbí mo rí ire àwọn single girls wọ́n ti ń crush on, "I love the way he speaks, I love the way he" wọ́n wà single, but ṣe ṣọ̀pẹ̀ kọ́ máa pẹ́ mo padà drag wa lẹ́yìn ètò yìí pé I am Beriola's official girlfriend and he's denying me on live TV.
Ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn
Káfíń lẹ̀ àbí so ẹ wà single, tó bá slide sí DM yín, ẹ máa slide.
Èmi náà máa yọ padà.
Ó pọ̀, mo like iyọ̀ padà tẹ́sẹ̀ ẹ̀. Lẹ́ẹ̀kan kó tó di pa lọ sókè lọ, à ń sọ̀rọ̀ nípa creating a new sound láti revive, láti gbé àṣà àti ṣe the original. Ṣé Christian ni àbí Muslim?
Gbogbo ẹ̀sìn ni mo máa ń ṣe.
Àbẹ̀sìn àbáláyé lẹ́ ń ṣe?
Gbogbo ẹ̀sìn ni mo máa ń ṣe.
Why?
No, kò síbi tàdúrà ò ti kí ń gbà náà ni.
Politician ni.
Ah, yóò jọ.
Politician ni, I like that. Gbogbo ẹ̀sìn
A'udhu billahi minash shaitani rajim. Ẹ má jẹ́ n bẹ̀rẹ̀ kiri.
Ó yẹ ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ tún sọ mi.
Ká ṣiṣẹ́ fún ìwẹ́nu mọ́
Ẹ tẹra mọ́, ó yá.
Ifá níre ń bẹ, Ọ̀rúnmìlà níre ń bọ̀ wá.
Ẹ ṣé.
Ifá ní ń máa jalè kí n má sì sọlẹ̀, kí n múra sí iṣẹ́ mi dáadáa. Ọ̀rúnmìlà ọ̀dọ̀wọ́ Ọ̀fà, Ifá olókun, Ọ̀rúnmìlà ọ̀dọ̀wọ́. Ṣe a ti máa mú un lọ náà ni.
Èyí á
Èyí ga lẹ rántí báyìí.
Ijó bẹ́kà yìí tán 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 gidigidigidi gbàm. Everybody máa dúró lọ.
Ah, ah. Èmi ò mọ̀ pé ti yá sórí báyìí.
Àwọn ti yà sórí, ó pọ̀ lórí mi. Now, gbogbo ata ti wo sinimá Orí tí ẹ̀gbọ́n wa pàtàkì Múyìwá Adémọ́lá ṣe, soundtrack Orí yẹn, Beriola ni wọ́n kọ. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi fẹ́ ẹ tiẹ̀ ẹ káwọn ará lè mọ̀ pé àwa rèé, àwa tá a kọ orin yẹn rèé. Fún wa ní díẹ̀ kẹsẹ̀ wa tó sọ. I can imagine when he reached out to you, ẹ máa sọ how you feel, and ṣé gbàtẹ́ o sinimá yẹn lórin yẹn wá, àbí kọ́ tiẹ̀ kẹ́tiẹ̀ tó wò ó rárá ni idea orin yẹn ti wà lórí?
Okay. Ah, ó depend. Ẹ mọ̀ pé even gan kó má ti wo movie, when you know pé, okay, this is what you want to do, the theme of the maybe the movie or how you want the song to be. But even if you watch the movie, ó sì tún máa tún fún yàn ní more inspiration láti wò pé okay, bye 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 bye. But gbogbo ẹ̀ kàn yí pọ̀ mọ́ra wọn náà ni. So when I was told, I already know what to sing about.
And then when I watched the movie again, more inspiration added up and akọ̀dẹ̀ púpọ̀.
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn ayọ̀ sókè, ẹ já tẹ̀ gbádùn díẹ̀.
Lọ́jọ́ orí joyè nílé ayé, àdániwáyé ló fi jọba, àtàrí ìjòyè láwùjọ, orí ẹni ní jẹ́ oyè ni, orí àpèrè dákun wá gbè mí o, ìwọ lórí tí ń gbé ni, àtàrí ìmọ̀ bẹ̀bẹ̀, orí mi gbè mí o, làbábọ̀ làbábọ̀, orí ẹni làbábọ̀, làwúre làwúre, orí ẹni ńláwúre.
So sweet. Wàá tí mo tún wá rí ẹ tí wàá ṣe fídíò sórí yẹn, mọ̀ pé Beriola, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Yàtọ̀ sí sinimá orí tí ẹ bá ṣe soundtrack sí, ṣe ti ṣe soundtrack sí other movies?
Yeah, mo ṣe soundtrack sí movie kan, Àtúnwá. Is all over the cinema. I did Lakatabu by Odunlade Adekola also.
Really?
Yeah, I did Orisha by Odunlade Adekola also. And I've done a couple of oríṣiríṣi oríṣiríṣi oríṣi tẹ́kí mi kò tẹ̀lé máa rántí. Ó tiẹ̀ pọ̀ lóríṣiríṣi.
Oríṣiríṣi tí ẹ ti ṣe. Ǹjẹ́ àti ẹ ti wá rí Collaboration tẹ́ ti ṣe pẹ̀lú olórin ẹgbẹ́ yín?
Mi tiẹ̀ rántí púpọ̀. I'm looking forward to having some, but mi tí ì ṣe.
Àwọn wo lẹ ń look forward to have collaborations with?
Ah, ṣé mo kàn ṣe ní wọ́n bì kan, mo ṣì ń ro, ẹ mọ̀ bí kò má tí decide lórí pé báyìí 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 báyìí, but oríṣiríṣi àwọn èèyàn náà ni ẹ dẹ̀ mọ̀ pé irú orin tí mo máa ń ṣe, ó tún gba kéèyàn tiẹ̀ farabalẹ̀ jọ wò dáadáa. And then èmi kan tó tún wá ṣẹlẹ̀ ni pé bóyá títí ìparí oṣù yìí máa decide. Mo kàn sí láwọn kan bíi dot dot tí mo ti rò pé tí ò bá jẹ́wọ́, ó máa jẹ́wọ́, tí ò bá jẹ́wọ́, ó máa jẹ́wọ́, bọ̀ torí oríṣiríṣi nǹkan tí mo ṣe ń ṣe, soonest ẹ máa rí wọn wò.
Okay. But ẹ jẹ́ ká ẹ̀kọ́ fún wa láì dá, ẹni máa sọ pé I really want to work with Wizkid, I want to work Davido, I want to work with this.
Who do I really want to work with?
So ẹ jẹ́ ká mọ̀, who do you want to work with?
I would say Asha. Yeah.
And I can imagine collaboration, Asha and Beriola bó ṣe
Yeah, I would say Asha because I love her so much. Yeah.
You love her so much.
Kí ló tún wá dé báyìí ọlọ́mọ ẹ̀?
I love her so much.
Yeah, I really do.
Ẹgbàgbára lẹ̀ mọ́, calm down. Lẹ́yìn Àṣà ńkọ́?
Ah, Asha ni mo ṣe lè guarantee.
Right now?
Yeah.
I like obìnrin. Àmọ́ ṣe mọ́ ń sìn pẹ̀lú like obìnrin. Ẹ rá àwọn ọkùnrin míì lẹ̀. Someone like Brymo.
Yeah.
Tatu
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ lóríṣiríṣi.
Brymo, some other sweet artists.
I love Brymo. I love Beautiful Nubia. My artists are just crazy. I'm looking forward to having stuff with Angelique Kidjo.
But Àṣà nínú gbogbo wọn. Angelique Kidjo, Àṣà láì kọ́ dárúkọ Àṣà.
Wọ́n tún ní Angelique Kidjo dákun.
I love Àṣà. Ó ń bá yín lọ.
Ẹ̀yin gan ní lọ́wọ́ ẹ̀dì mẹ́rù.
Ọmọ onílọ́wọ́, mo gbà.
Ẹ̀yin gan wàhálà yín pọ̀.
Mo gbà. Ok, báwo wà lẹ ṣe handle creative blocks? Ṣé àtẹ̀tí rígbà kankan tí ẹ doubt ara yín? Ṣé mo really fẹ́ ṣe iṣẹ́ yìí?
Rárá o.
Kò sí reason for you to.
Has there ever been a reason? I've been doing this for more than 27 years. I've been dancing since like was I maybe like 3, 4 years of age. Láti ìgbà tí mo ti wà kékeré. So I already know this is where I'm going and this is what I want to do. So there might be lots of factors holding me back, but ìyẹn dẹ̀ lè fẹ́ wà very challenging and all of that. But à ń lọ, iṣẹ́ yìí la máa ṣe tá a fi máa kú.
Máa kúrò. Ṣé àti ẹ̀ tí wàá rí ìdojúkọ kankan in this journey?
Ẹ mọ̀ pé kò lè sí kí ìdojúkọ máa wà pọ̀.
Àwọn kan máa ń smooth, ẹ máa gbọ́ when I started like a Davido, gbogbo ẹ̀ smooth. To really see challenge.
Yeah, it was really smooth for me. My dad bought me a car when I was like 12 years of age.
12 years old, yeah.
Yeah, and apart from that, I got my first visa to America when I was 13.
Oh, that's good.
And then when I was 14, what did I do again? My mom gifted me like 80 plots of land. Yeah, that's part of it again. And then my 15th birthday, my siblings, they organized imagine a big party for me at a hotel.
Ẹ̀kọ́ múlẹ̀ ó ṣe.
Yeah. And then my 16th birthday, I got married and
So ẹ ti bímọ bíi mẹ́rin ya?
No, just five of them.
Just five
And they're all British citizens.
Okay. Ẹ wọ ẹ tẹ single, ẹ má slide. Ṣé ti gbọ́?
Irọ́ ni o.
So ẹ sì fẹ́ kọ́ slide díẹ̀ mi.
Mo Ara kan slide o.
Okay, so how do you feel nígbà tí ṣe first performance international?
It was great.
First international
First international performance. How was it like? Ó dùn gbọ̀ngbọ̀n kan sí. Àwọn èèyàn like ẹ oríṣiríṣi. Everybody was like, "Oh my God, this is unique. Is this Becca? Where you from? I'm seeing this for the first time." And I was like, I was so happy because I was happy with the fact that people are seeing something totally different from the usual that they've been seeing online. And then, projecting Becca Yoruba culture internationally. And then people are now seeing what we really have in Yoruba land, in Africa in general.
So báwo lẹ ṣe máa ń prepare mentally for your performance? Má bẹ̀rẹ̀ physically.
How do I, how do Yeah, mentally, yeah.
Physically yẹn mo mọ̀ pé,
Nǹkan tó wá ṣe ṣẹlẹ̀ pé mentally ni wípé when I want to perform, it's like I want to go and eat my food. So yeah, that's it. Because those are the best moment of my life. Like when I'm performing at the best time, I enjoy my life.
Really?
Like when you see that, the way ijó yìí.
Ó máa ń ga gan.
Yeah, that's it.
Máa ti wá gbọ́ èyí ga máa ló ga, ó ga gangan, ó ga.
Èyí ga. Oh my God, o. Eré Becca yìí ga, ẹ wò wá lóde. Ah, ah, èyí ga, eh, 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 eré Becca yìí ga. So dàbí pà ń jẹun ni. So we're like always having that good time. That's it. So it's not like people are no preparation. It's just that you're in your zone and you can't wait to be there.
Okay, so now kí lẹ fẹ́ kí àwọn fans yín máa expect? New thing tẹ fẹ́ kí wọ́n retí látọwọ́ Becca.
Okay, I'm going to be dropping my EP soon. And apart from that, there's a concert we have November 9 coming at Terra Culture. And that's Beccalization 2025. It's going to be amazing. There's going to be lots of amazing, unique, exceptional performances by myself and some other amazing artists. So get ready. Gbogbo makasi, ẹ̀yin náà gbọ́dọ̀ wà ńbẹ̀. Gbogbo ayé àti sọ fún yín nísìn.
Lágbára Ọlọ́run. November 9.
November 9, yeah.
Beccalization.
2025. We there one last year. Ẹ wá mi lọ́dún báyìí náà.
But anyways, Terra Culture tóbi, so mo fẹ́ sọ pé mi gbọ́dọ̀ tún dé kí n kọ́kọ́ dúró 10 minutes ló fi dúró síta.
No, it's not gonna. No, it's not gonna be that. It's not gonna be 10 minutes. Lẹ fi dúró síta.
But ṣe pé really ọjọ́ yẹn, I felt
You felt what?
Great. Ṣe wọn pé gbà mí tẹ bá débi kan, tẹkọ̀ wọlé, tẹkọ̀ wọlé, okay, just sit and seeing the crowd, àwọn èèyàn wà ń ta, kò ń ṣe mí nìkan, a lot of even celebrities tó sì dúró. So mo ní láti máa nọrùn pé kí ló ń ṣe, àbí bẹ̀rẹ̀ láti ń kọrin, kí ló ń ṣẹlẹ̀ nílé. And at the time tá tiẹ̀ tó wá wọlé gan, nígbà tá a tún wá wọlé and we had to still wait, inú òbí mi, inú mi kàn ń dùn pé okay, yeah, I'm here, I'm here, I'm happy to see Beriola sing. So ká ní pé event míì ni mo lọ tí mo ní láti mo ti dúró 5 minutes, máa sọ pé "Mo ń lọ jàre bọ́." Àmọ́ ìtò wáyé kí n fi bínú mi ń bínú, 'cause inú mi dùn láti wà ń bẹ láti dúró, so mo ní láti máa nọrùn nọrùn báyìí pa àbí Beriola ti ń kọrin, kí ló ń ṣẹlẹ̀ nílé? Everybody there, everybody kọ́ dípa tó dípa.
Má
When I entered, inú mi sì dùn náà to sit, and when we started with ah, èyí ga.
Eré bẹ́ẹ̀. Ẹ má worry.
Wọ́n ṣe gbìngbìn gbẹngbẹngbẹ.
This year, ó máa yàtọ̀.
So tọdún yìí gbọ́dọ̀ yàtọ̀.
Ẹ má worry.
Terra Culture Beccalization 2025, November 9.
November 9.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ gbọ́dọ̀ wà níbẹ̀.
Beccalization 2025.
25, yeah.
Kékulé gbọ́ kó sọ fún toko.
Kéèkù lè gbọ́ mi lè sọ kéèkù.
Wọ́n ní kékulé ọgbọ́n kó sọ fún toko.
Abínibí ni sẹ́ kò ṣe.
Kádàn ọgbọ́n kọ́ lọ́rọ̀ fó bẹ́ẹ̀. And there's gonna be lots of amazing performances, trust me. Queen Madiva, ẹ lè dúró síta lọ́dún yìí.
Ọ̀pá inú kò tiẹ̀ possible. Èmi náà dẹ̀ ní pẹ́ dé. Last time mo wò pé ah, African time ní 4 o'clock, adébẹ̀bí 6, àmọ́ ọ́ shock mi 6 yẹn tí mo tún wò pé àmọ́ tí bá dé bá kọ́ ọ̀rọ̀ wọlé, ìta mo dúró tí mo ní láti sọ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ rí Beriola kó kọrin, kó perform.
Ẹ má worry, ẹ má worry.
And I am inú mi dùn láti wà ń bẹ̀ lọ́jọ́ yẹn láti dúró.
Thank you.
And I'm looking forward to the next the next event, the next Beccaization 2025.
Next
So tá bá tẹ̀ wá rí àwọn ọ̀dọ́mọdé ọkùnrin, obìnrin tí wọ́n ń gbìyànjú láti do a different thing. Ó máa ń difficult in Nigeria is people, when I see people doing things differently, máa encourage wọn. Okay, àwa kọ́kọ́ ṣá àwa ń bẹ́, à ń ṣe nǹkan tá love, yes. When I see you trying to, and tó bá ti rí support or encouragement, they tend to want to go, let me stop, and seeing you here, the journey, the ẹbẹ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ máa jó Becca. And here we are, And here we are, and jó Becca, à ń gbọ́ àdẹ̀njó sí sound Becca.
By by force.
So fẹ́ kẹ́ fún wọn ní àmọ̀ràn. Kí ni àmọ̀ràn tẹ́ lè fún àwọn tí wọ́n ṣẹ̀ ń dìde bọ̀ táwọn náà fẹ́ máa tọ ipasẹ̀, wọ́n fẹ́ tọ path tí ẹ wà yìí?
Gbogbo ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, àmì ìwọ tó bá dẹ̀ ti dé, I would advise pé nǹkan tó bá mọ̀ kó fẹ́ ṣe mọ́, má yà kiri, mọ nǹkan tó fẹ́ ṣe, because tó o bá rí vision yẹn gbàjọ papọ̀, know where you're going, face it, because alongside oríṣiríṣi màmá wàá máa yà káàkiri irin tó yẹ kó fi ọdún kan rìn, wàá máa fi 10 years rìn tó bá ń yà káàkiri when you're not so focused. And then there's gonna be lots of challenges, everybody knows. And then regardless of anything, we have to still stay true to nǹkan tá a fẹ́ ṣe. So a ní láti ní ìfaradà, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, without God nothing is, kò sí nǹkan tó lè possible tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí. So you have to believe in God. You have to always talk to God about what you're doing, and then consistency is the key, regardless of whatever situation you're going through or you're in, any predicament, any wahala. Make sure you're consistent, and with God, everything is possible.
With God, all things are possible. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, bọ́dẹ̀ ṣe bá yín sọ, kẹ́ fi sọ́wọ́ sí báyìí, kẹ́ mọ́ fi jọ bóun ẹ̀ fi sọ́wọ́ sí kò fi jàmàlà.
Ẹni àwí fún ọ̀rọ̀ yìí gbọ́.
Tónídìí ni kinní kan kinní kan dà.
Wọ́n ní bí kinní kan bá bàjẹ́ tán.
Tónídìí ló ń da ẹ̀. Ká gbìyànjú láti ṣe kíní wọ́n ní ká wà focused. A ní láti wà focused. Then nǹkan tó ń ṣe yẹn, má wò pé o ti ń ṣe jù, keep doing, keep putting the hard work.
You have to be unique.
Yes.
You have to think out of the box. When you have like 50 people doing the same thing you're doing, how can you stand out from the 49 people? Something needs to differentiate you, or else you'll be in the same circle. Even though there's grace, there's oríṣiríṣi, but come out differently. Let people see you.
Ẹ ti gbọ́ báyẹn, come out differently. Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa pátápátá lọ́wọ́.
Àmín.
A dúpẹ́ pé a pè yín sórí ètò ẹ̀dẹ̀ jẹ́ wa ní òwò. Àyẹ̀lẹ́ pé tá a bá pè yín lọ́jọ́ mi, kí wọ́n sọ pé, "Oh my God, I'm really busy, I cannot."
No, I'm not going to do that for you.
I
No, I can't do that. Seriously, I'm not going to do that.
Àwọn tẹ̀sí pé, and thank you for honouring my show. God bless you.
It's so nice to be here.
Fáwọn tí wọ́n wá fẹ́ pè yín sí òde eré, wọ́n fẹ́ kẹ́ wá kọrin ní wedding ní birthday ní ṣẹ́dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn náà wọ ọmọ pé máa ń kọrin ní àwọn event káàkiri. Ṣe bá mi sọ fún wọn irú àwọn event wo ni ẹ ti ń kọrin, báwo dẹ̀ ni wọ́n ṣe lè kàn sí yín?
Lórí àwọn social media platforms mi, my handles are Beriola, anything Beriola on Instagram or TikTok, Facebook. And then there's an email. You would always find something how you can reach me when you get on my social media. So I'm a perform káàkiri, funeral parties, birthdays, wedding, oríṣiríṣi. Ibi tó bá sá ti ń jẹ nǹkan, tó sá ti ń pè nǹkan, tó ti ń serve, Tí nǹkan ti ń lọ.
tí nǹkan ti ń ṣẹlẹ̀.
Gbogbo ibi náà làwa náà mọ̀. Ibi tẹ́yìn náà lọ làwa náà lọ.
Òun lẹ ti gbọ́ yẹn o, torí ọ̀pọ̀lọpọ̀ yẹn á ti mọ̀ pé òkè irú ẹ̀yà orin tó ń kọ, ẹ ti already stereotype box wọn into pé òkè nǹkan báyìí, wedding, mo ti pàdé wọn wedding, mothers night tó ń ṣe, mo pàdé wọn bẹ́ẹ̀rì, birthday, mo ti pàdé wọn bẹ́ẹ̀rì, burial, mo ti pàdé wọn bẹ́ẹ̀.
That's it.
Àmọ́ wọn tẹ bá fẹ́ kí wọ́n wá ṣe oríkì, something different, something unique fún ayẹyẹ yín, ẹ kàn sí Becca King. Becca King.
Oh, thank you very much.
Becca King.
Thank you.
Sọ ti sọ social media handle wọn, tẹ́ bá ti dé orí page wọn, ẹ̀yẹn send wọn ní DM, wọ́n máa dá yín lóhùn ní kánmọ́ kóbó kárìn ká pọ̀ báyìí. Ìyẹni ìyẹni ojú ọ̀run tẹ̀dẹ̀ ń wò yìí, ó tẹ̀yẹ fò láì fìyẹ́ kọ́ra wọn.
Kọ́ra wọn.
Torí ìdí èyí, gbogbo àwọn tájọ́ ń ṣe iṣẹ́ kan náà, Ẹ jẹ́ ká ṣe ara wa lóṣooṣù ọ̀wọ̀, ká fìfẹ́ bára wa lò. Kò sí nǹkan tá a fẹ́ fìjà competition ṣe. Bó pẹ́ bóyá, àtàgbà àtọmọdé àti gbogbo ẹ̀ àti everything, kò sẹ́ni tó fẹ́ jù sáyé. At the end of the day, ẹ̀mí wa máa gùn lágbára Ọlọ́run, àmọ́ kò sẹ́ni àwáyé má lọ, kò sí.
We're all leaving.
Tàbí tí yẹn bá wà lórí wa tá dẹ̀ mọ̀ pé òkè yóò ojú ọ̀run tẹyẹ fò, àní máa ẹ má kàn náà ara yín mọ́, kò dáa. Ẹ má ṣe tánà de ara yín mọ́, kò dáa.
Kò dáa.
Ẹ yé ṣèkì, ẹ yé bá tọmọlàkejì jẹ́, kò dáa. Ẹni báyìí la fẹ́ pè, ẹ má pè okò mọ́rin kan, ẹ pè yàn báyìí, kò dáa. Àwọn wà yẹn, ẹ lọ stop ẹ. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mo lérò pé ẹ gbádùn ètò wa lénìí. Mo lérò pé ẹ gbádùn ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àlejò mi pàtàkì tí mo gbé wá sórí ètò lénìí. Fún ẹ̀yin tẹ́ bá wá ní ìbéèrè, ẹni ohunkóhun tẹ́ fẹ́ sọ, ẹ láfikún inú ẹ̀dẹ̀ ní ìtẹ́fẹ́ yọ náà kúrò, ẹ lọ sí orí comment section lórí lábẹ́ ètò yìí lórí Queen Madiva TV. Bẹ́ẹ̀ ni, láti fi èròǹgbà yín hàn. Gbogbo ẹ̀ pátápátá báyìí òun la máa dá lọ. Tó bá ní ìdí kí n tún àlejò bá gbé wá, ẹ mọ̀ mí, ẹ má worry. Ó jẹ́ ká lọ fi private jet gbé wọn láti Amẹ́ríkà ni àbí UK ni, à á gbé wọn débi, à dẹ̀ make sure pé àtẹ̀yìn lọ́rùn. Ẹ má gbàgbé sọ fáwọn ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Queen Madiva TV. Ẹ subscribe, ẹ like, ẹ share gbogbo content wa. Bẹ́ẹ̀ ṣe ń share content mi, Ọlọ́run á share owó, á share owó kàn yín, Ọlọ́run á share èrè kàn yín, Ọlọ́run á share ìṣe èrè kàn yín lágbára Ọlọ́run. Àtẹ̀mí àtẹ̀yìn lọ́lọ́run ọba Elédùmarè àgbéga. Orúkọ mi ò yí padà, Tèmítọ́pẹ́ Àbímbọ́lá Àríkàdé Àyà Onífàdé, one and only Queen Madiva. I love you all. Mwah.
Don't Scream on the don't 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 Samba.